Ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a lò kọjá yìí, èyí tí í ṣe ogúnjọ́ nínú oṣù kejì ọdún 2026, ìyẹn the 20th of February 2026, òní Kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ́lú Àkọ́kọ́, Tẹ́lú the First, ní kábíyèsí ṣàbẹ̀wò sí olórí oko ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Gómìnà Adémọ́lá Jackson Nurudeen Adeleke, ẹni tí àwọn tiẹ̀ tó tún máa ń pè ní Ìmọ́lẹ̀, tó sì jẹ́ pé ìpàdé ìdákọ́ńkọ́, ìpàdé àtìlẹ̀kùnmọ́rí ṣe ó wáyé láàrin Olúwo àti Gómìnà Adémọ́lá Adeleke, èyí tó jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa sọ̀rọ̀ pé ọ̀rọ̀ nípa ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ ìní àwọn méjèèjì ṣe ìpàdé sí, ṣùgbọ́n tí ó jẹ́ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni Kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó ó ti ṣe àlàyé ìdí tí ó fi ṣèpàdé àti tó fi ṣàbẹ̀wò sí Gómìnà Adémọ́lá Adeleke ní ìlú Òṣogbo. Gẹ́gẹ́ bí Olúwo ó ṣe gbé ọ̀rọ̀ náà sórí ẹ̀rọ ayélujára, kábíyèsí jẹ́ kó di mímọ̀ pé òun àti àwọn olóyè òun àti àwọn ìgbìmọ̀ tí ó ga jùlọ tó ń ṣàkóso ìlú Ìwó pẹ̀lú òun, èyí tó pè ní Ìwó Board of Trustees, IBT, ó ní àwọn jọ kọ́wọ̀ọ́rìn lọ sí ìlú Òṣogbo láti ìlú Ìwó láti lọ ṣe bàbákẹ́pẹ́ sí gómìnà àti láti bá a sọ àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlú Ìwó àti àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìlú Ìwó bí ó ṣe ní ìdàgbàsókè, tí àwọn ojú ọ̀nà àti àwọn nǹkan amáyédẹrùn rẹpẹtẹ tí yóò wọ ìlú Ìwó nípasẹ̀ Gómìnà Adémọ́lá Adélékè àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Nǹkan tí kábíyèsí Olúwo lòun bá gómìnà sọ rèé o, tó sì yàtọ̀ sí ìròyìn tí àwọn kan ń gbé kiri wípé nítorí ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti ọdún yìí ó lọ jẹ́ kí Olúwo kó ṣàbẹ̀wò sí gómìnà, àti pé tí wọ́n jọ sọ ó ní bí yóò ṣe ṣiṣẹ́ fún gómìnà láti wọlé sáà kejì. Ẹ rántí pé ọjọ́ kẹjọ nínú oṣù kẹjọ ọdún tá a wà, the 8th of August 2026, ó ní ètò ìdìbò gómìnà yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí kùrùkẹrẹ ó ti bẹ̀rẹ̀ sí ní máa ní agbára, tó sì jẹ́ pé pẹ̀lú bí àwọn olùdíje tó fẹ́ díje du ipò gómìnà náà bó ṣe pọ̀ tó, olùdíje mẹ́ta ìní ó lẹ́nu tí ó sì dájú pé ọ̀kan nínú wọn ni yóò di gómìnà ní oṣù kẹjọ, ìyẹn Gómìnà Adémọ́lá Adélékè tí òun yóò díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party, àti olùdíje ní abẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyún Aṣíwájú Bọ́lá Oyèbámijí, ẹni tí àwọn èèyàn mọ̀ sí Àǹbọ̀, tó jẹ́ olùdíje tí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá fi òǹtẹ̀ lù, àti abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, Honourable Najim Abdulsalam, tí òun jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tó tún jẹ́ olùdíje tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá tó ń fi òǹtẹ̀ lù.